Ìlọrin.
Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọrin.
Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọrin.
Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọrin.
Ọlọ́dún ló mọdún ẹ̀ lọ́dún o. Olóṣù ló mọṣù ẹ̀ lóṣù. Òyìn mọ̀dún ẹ̀ nínú afárá. Òjòlá mọ̀dún ẹ̀ ní ààrẹ. Lèkélèké mọ̀dún ẹ̀ ló fi bá wọn dáṣọ funfun. Erin mọ̀dún ẹ̀ ló fi jọba nínú igbó. Ẹ̀lúùlú mọ̀dún ẹ̀ ló fi jọba lókè odò. Olúwa Tóyìn ọmọ Babalọ́lá, ìyá Sofiat, ìyá Fatima, ìyá Adésírè Ọbalọ́lá, ó kú oríire ọjọ́ bí òní. Ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún lẹ̀wá ń wà. Òní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Olúwa Tóyìn o, ọmọ ẹlẹ́jù ní sọmọra, ọmọ agboolé ọba nílé gíwá. Olúwa Tóyìn ọmọ ọba Arólú, ó ti ṣọdún ọdún ní o. Ìwọ ò ní bá wọn ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló máa ṣe. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í ròde ìbànújẹ́, ò ní fojú sunkún ọmọ, ò ní faragbàwé ọmọ. Ojú àṣà kì í ríbi tàwòdì kì í ránràn. Olúwa Tóyìn, ojú rẹ̀ ò ní ríbi láyé. Bó o ti rọ́dún èyí, Èdùmàrè tó fún ẹ lọ́dún èyí rí, kó bá mi dá ẹ̀mí rẹ sí, kó o rówó ṣayé. Olúwa Tóyìn, kó o rówó lògbà, kó o rówó ṣohun gbogbo táyé ń fowó ṣe. Olúwa Tóyìn ò ní gbénú ìṣẹ́pìtàn ọ̀rọ̀ láéláé. Lágbára Olúwa, kó o kéré òkò délé dandan dandan. Olúwa Tóyìn o, gbogbo ìdílé rẹ ló fẹ́ràn rẹ, ló fẹ́ dénú. Bó o ti ń ṣayẹyẹ ọjọ́ bí èní, Abdulwasiu, Taofiki, Rilwan, Latifa, Rahimoti, Aisha àti Ọláwálé, wọ́n ní kí n kí ẹ wípé o ti ṣọdún ọdún ní o, wàá ṣẹ̀mí tọmọtọmọ. Èmi Adéjọkẹ́ Ẹwà Èdè mo wípé afẹ́fẹ́ kì í fẹ́ kó bọmọ nínú aláboyún, ibi ò ní wọlé sẹ́ẹ̀dẹ̀ rẹ láéláé dọ̀ìndọ̀ìn. Olúwa Tóyìn, ire kó lé ire, ọlá kó lé ọlá, ọmọ kó lé ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó fi lé rẹ̀ ṣe bùgbé. Lágbára Olúwa ò ní ṣòfò. Ẹ̀sìn mi dé lọrin, ẹ̀sìn mi dé lọrin.